Fàyè mi dára bàbá, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́ o, wá fàyè mi dára ńlá, fàyè mi dára o. Ẹ kọrin, ẹ̀yin náà ẹ kọrin lé, fàyè mi dára rere, Emmanuel jọ̀wọ́, ébà wá fàyè mi. Ah, ẹ wò ó dáa kéèyàn máa sọ irú àrà téèyàn bá fẹ́ kọ́lọ́run bá kó fàyè ẹ̀ dá. Téèyàn bá ń kọrin kó jọ kó sọ ṣe kó yàn. Bó bá ní pé kọ́lọ́run bá fàyè rẹ̀ dára tó, orí pé mi yán tèmi, fàyè mi dára rere mo pé ó. Tó bá ní Ọlọ́run bá fàyè mi dára, ẹ̀hẹ́n, irú àrà wo ló fẹ́? Oríṣiríṣi àrà ló wà. Èmi ò ní sọ nǹkan tí ò dá, ẹ̀ ní gbọ́ búburú ẹnu abọ́ rẹ̀ tèmi. Bó ṣe rí nù lórí ètò lọ́jọ́ tòní. Ọbádìméjì Táíwò náà ní gbogbo ayé mọ̀ sí MCY sọ̀rọ̀sọ̀rọ̀ funfun bàbá aláríyá. Ẹ bó ṣe rí nù, ẹ̀rín ayọ̀ náà lètò. Ẹ mọ̀, ẹ̀rín lámọ̀rin, àní bá wọn sọkún, àní bá wọn rí bànújẹ́. Bó ti wù kó kéré kó mọ. Ẹ wò lọ́jọ́ tòní, gbọ́ngbọ́n sì pọ́nmọ́ sì sọ máa pọ́n mọ́ra wọn. Ó ti ẹ̀ kú yé yín. Ruminate gan máa rún nǹkan mọ́ nǹkan. Ṣó yé yín sìn? Túmọ̀ ní pé a máa yẹ kí a máa rẹ́rìn dáadáa, a máa jójú ayọ̀, a máa gbé bọ́dì, a máa sọ̀dí wùkẹ̀, inú wa máa dùn, ayọ̀ wa máa kún. Ó dáná ẹ̀já gba apá àbí wọlé. Nǹkan kan ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Iyún onítòsí ilé wa, ọmọ tuntun kan náà ṣẹ̀ bí nǹkan ń bẹnu ayé. Kò wá yé mi ò béèrè ní ẹja jọ bira wa ni o. Kí ni nǹkan náà tó ṣẹlẹ̀ ni wípé ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ mọ̀ tán bá ṣẹ̀ bímọ òòjọ́, kí ni ó ṣe bí yóò ké ni? Ṣe bẹ́ẹ̀ kú ni yóò sùn àbí? Ọmọ ilé nígbà tí ó kẹ́ ẹ máa gbọ́ irú ké tó ké o. Yahoo, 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 yahoo. Nígbà tá a tún wá wọ́wọ́ ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wàláì tàláì iṣẹ́ mọ́ iPhone tá máa ń lò, táwọn brothers ẹ máa ń lò fi ṣaṣẹ́. Mo fẹ́ jíjó ọpẹ́, mo fẹ́ ṣaṣẹ́ gbọ́ ọpẹ́, ó yá gbọ́ ọpẹ́, ọmọlọ́pẹ́, ṣé yé yín sìn? Olọ́mọ yìí tún mú dání tó ń dẹ̀ ń ké yáó. Ṣé a wàá sọ pé ọmọ yìí ṣé iṣẹ́ yahoo ló yàn wá láti òde ọ̀run ni? Torí kò yé èmi o. Tó bó ṣe rí nù sẹ́, àní ẹ̀rín láàmú ní àní bá wọn sọkún lágbára Ọlọ́run Òdùmarè. Ẹ jẹ́ ká ṣe kíni, ká wá fò bíi butterfly, ká wá bọ́ sí apá kejì ètò. Ẹ̀yin náà tí mo bó ṣe máa ń lọ, òdú ni wá náà, ṣó yé yín, àìṣe àmọ̀ fólókò. Ìtumọ̀ ni wípé abala kejì ètò ó yẹ kó ti yé yín bó ṣe máa ń lọ, bó ṣe máa ń ṣẹlẹ̀. Ẹ̀hún náà ni wípé ẹ ní oore ọ̀fẹ́ àti àǹfààní lọ́jọ́ tòní bákan náà, ẹ láti bá ìránṣẹ́ Ọlọ́run pàtàkì pàtàkì. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí oore ọ̀fẹ́ àti àánú gbà, irú èèyàn bíi tèmi báyìí, èmi kọ́ ṣáà ń rí oore ọ̀fẹ́ gbà ni láti máa pàdé àwọn oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run, àwọn èèyàn ńláńlá tó ṣe wípé Ọlọ́run ọba mi ń gba ọwọ́ wọn ṣiṣẹ́ àmì, ń gba ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu. Ẹ lọ́jọ́ tòní, bàbá mi kan ń bẹ ní ìkàlẹ̀ tó ṣe wípé ẹ ó máa rí ohùn wọn, ẹ máa rí ojú wọn, ẹ máa gbọ́ nígbà tí ó bá tó àkókò yẹn tá a bá bọ́ sí abala kejì ètò.
Ó yá, má ṣe mí o lẹ́ni tí ó ní dọ̀la, tí ó ní dọ̀la o, tó ń dá parí ọdún.
Má ṣe mí o lẹ́ni tí ó ní dọ̀la, tí ó ní
tí kò ní dọ̀la, tí ó ní dọ̀la o, Ọlọ́run gbà mí o. Ọlọ́run o, má ṣe mí o lẹ́ni tí ó ní dọ̀la, tí kò ní dọ̀la, tí kò ní dọ̀la, tó ń dá parí ọdún, parí ọ̀sẹ̀.
Má ṣe mí o lẹ́ni tí ó ní dọ̀la, tí ó ní dọ̀la o, tó ń dá parí ọdún.
tí kò ní dọ̀la o, Èjìrá bìtù náà sàwálíù. Bẹ́ẹ̀ ni bá mi. Yálà tí fúyà gàbára yìí mi
Káàbọ̀ padà sórí ètò. Ẹ mo gbàgbọ́ wípé àti jójójó àti sọ̀díwùkì àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti mọrírì òrè Ọlọ́run ọba. Ẹ ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n sọ nǹkan kan. Kí ni nǹkan tí Yorùbá sọ ni wípé tá a bá débi iṣẹ́ ṣe là á ṣe, àsìkò àti tí iṣẹ́ kí ni àti tí iṣẹ́ mìíràn ó ń la dé yìí, níbi tí a ti máa láǹfààní àti gbọ́ kìkì kókó ọ̀rọ̀ iyùn lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run alààyè lọ́jọ́ tòní. Ẹ̀yin ní wípé kí ni nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò kó tó dìgbà yẹn náà, ẹ jẹ́ kí a gbóhùn lẹ́nu bàbá wa nínú Olúwa. Ẹ bá wa kí àwọn ará Lẹ́sà.
Mo kí gbogbo ẹni tí ó ń gbọ́ mi lórúkọ Olúwa, ìtànṣán ògo yín máa fọhùn.
Àmín Jésù.
Ilẹ̀kùn tí ayé ti tì, ẹ̀mí mi máa ṣí.
Àmín Jésù.
Orúkọ mi ni Prophet Dr. Daniel Amọ̀hó Ọládìméjì.
Tọ́ òun náà lẹ ti ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbọ́ lẹ́nu bàbá wa nínú Olúwa ìyẹn lọ́jọ́ tòní. Kí wá ní kókó ọ̀rọ̀ tá a fẹ́ máa gbé yẹ̀wò? Kí ni nǹkan tá a fẹ́ bẹ̀ kẹ́lù? Kí ni nǹkan tá a fẹ́ fọ́ wẹ́wẹ́? Ohun tá a fẹ́ fọ́ sí wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́jọ́ tòní, òun náà ló ní ṣe pẹ̀lú èmi àti yín nílé. Ẹ ó ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èmi àti yín. Kí wá ní ọ̀rọ̀ yìí? Kò sí béèyàn ṣe wà nínú ayé tọ́lọ́run bò dá ògo mọ́. Bẹ́ẹ̀ ni kò sí béèyàn ṣe fẹ́ wálé ayé tí kò ní sí wípé bóyá àkọsẹ̀jayé àbí àyànmọ́. Ó ní ọ̀rọ̀ tá a fẹ́ gbéyẹ̀wò. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí ni pé a fẹ́ sọ̀rọ̀ lórí ògo àti àyànmọ́. Ẹ bàbá wa nínú Olúwa, tá a bá ń sọ̀rọ̀ nípa ògo àti àyànmọ́, ojú wo lẹ̀yin fi rí sà?
Tí a bá ń sọ̀rọ̀ nípa ògo tààtà bí àyànmọ́, àyànmọ́ jẹ́ tẹ́nìyàn yàn ní àti ọ̀dọ̀ ẹlẹ́dàá. Gbogbo wa ni a yan kankan, yálà rere ọ̀ ibi. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ògo, ògo wa jẹ́ ohun téèyàn máa ń ní, tí ó máa ń lò, tí ayé fi yẹ, tí gbé yẹn dá.
Tí gbà yẹn dá.
Bẹ́ẹ̀ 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 ni sà.
Bógo àti àyànmọ́ ṣe rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa náà, ẹ jẹ́ ká tún wá tún wò ó láti apá bí.
It's okay.
Nítorí pé àwọn kan gbàgbọ́ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ògo, ọ̀rọ̀ kan wà tó tún fẹ́ fara kín tó dàbí pé ó fara pẹ́. Wọ́n jọ máa ń rìn papọ̀ ni.
It's okay.
Wọ́n dàbí ọmọ ìyá. Ó náà ló tún bẹ̀rẹ̀, ó náà òun là ń pè ní ogun.
Ogun.
Ogun, ògo.
Ògo.
Ògo nínú ogun, ogun nínú ògo. Àwọn kan gbàgbọ́ wípé ẹni tí ò bá lógo ò lè lógun. Ṣé bẹ́ẹ̀ lórí?
Ẹni tí ó bá ní ogun ò lè lógo. Tó ẹni tí ó bá nítàn, tó bá fi tàn, kò ní pẹ́ tán. Ìrìn àjò tí ẹ̀dá rìn kí ó tó di wípé ògo rẹ̀ á fi ara hàn, làlà àwọn ènìyàn ń pè lógun.
Lógun.
Bẹ́ẹ̀ tèmi o, èmi pè lógun.
Okay, sir.
Èmi a máa pè ní ìlàkọjá.
Ìlàkọjá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó túmọ̀ sí wípé ká má pè ní, ká má rí gẹ́gẹ́ bí ogun.
Bí ogun.
Ṣùgbọ́n ìlàkọjá.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Èyí tẹ́ ẹ tún sọ yóò tún kà sí àrà. Nítorí nǹkan tá à ń sọ yìí, àwọn kan rí wípé ẹni tí ó bá lógo tí ò bá ṣe rere, ogun ló ní. Ṣùgbọ́n ní ìsìn gbà tẹ̀yìn wá pè ní ìlàkọjá, ǹjẹ́ ẹ lè yànnà náà fún àwọn aráalé bó ṣe jẹ́ ìlàkọjá
Ìlàkọjá, Ẹ jẹ́ ń ṣe àlàyé díẹ̀. Kò sí bí gòdì
Okay, sir.
tó bá máa shine, tí ó bá máa fine, tí ò ní la àárín iná Kọjá.
kọjá.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ń fún yín ní lápẹẹrẹ tìrì. Wá wá ní à ń pe arákùnrin kan ní Joseph. Joseph ló ológo ní ìgbọ̀ wà ní kí ni o kéke wá wá ní a ti ń fi ògo hàn. Ṣùgbọ́n tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ò bá tà sí Íjíbítì, tí ìyàwó ọ̀gá rẹ̀ ò bá dìde ogun sí i, kò ní padà fulfill destiny rẹ̀.
Destiny ẹ̀yìn tá à ń pè ní àyànmọ́.
Àyànmọ́ ẹ̀.
Ó ti wọnú ara wọn.
So tógun ò bá dìde àti débi ògo á le. Èmi a máa pe ohun tí ẹ̀ ń pè ní ogun Àbí ṣòro ní àkàbà tàbí àkàsọ̀ síbi ògo.
Àkàbà tàbí ògo.
Tàbí àkàsọ̀ síbi
Ah, ẹ ṣé bàbá wa nínú Olúwa.
Torẹ́ni tí ó bá rí ogun, tí ò fèsì ìṣòro, tí ò fèsì ìjì, tógo ẹ̀ bá tàn, rú ògo bẹ́ẹ̀ ò ní pẹ́ tán.
tó bá tàn, Irú ògo bí ò ní pẹ́ tán.
Bẹ́ẹ̀ ni.
Tó túmọ̀ sí wípé irú àlàkọjá yẹn
Wá ní á fún ẹ ní experience tí o máa lò Buamu ògo ẹ bá dé.
ìrírí. Ìgbà tógo bá dé, kò ní jẹ́ kéèyàn ṣẹ̀ṣẹ̀ gbé.
Bẹ́ẹ̀ ni. Kò jẹ́ kéèyàn kó ṣẹ̀ṣẹ̀ gbé.
Ẹ ṣé.
Àpẹẹrẹ ìkejì ní Dáfídì.
Dáfídì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé àwò.
Dáfídì jọmọ kí ni o kékeré. Ṣòro àkọ́kọ́ ni pé òun nìkan ní ó máa lọ jù. Brọ́dà rẹ̀ bẹ́ẹ̀, brọ́dà kìíní bẹ́ẹ̀, brọ́dà kejì bẹ́ẹ̀, ìkẹta bẹ́ẹ̀, ìkẹrin bẹ́ẹ̀, ọmọ 12 years.
Ọmọ tó kí ló dé?
Nínú jù ní gbé.
Bí ẹni pé wọ́n ṣèkà
Bí ẹni pé wọ́n kà á sí.
Kà sí nǹkan kan.
Kò wúlò. Buhari wá déédéé nínú jù yẹ ní gbé títí ń jẹun, títí ń mu. Tẹ́ ẹ bá wá ka Bíbélì, Bíbélì sọ pé ó pàdé àmọ̀tẹ́kùn kan, ó sì fàya.
Fàya.
Ó pàdé akọ bábárì kan, ó fàya. Ó pàdé kìnìún kan, ó fàya. Kìnìún, akọ báárì àtàmọ̀tẹ́kùn yẹn ni àwọn míì rí nínú ayé tí wọ́n wá ń kígbe ogun, ogun, ogun.
Ogun.
Ní ogun tí wọ́n ń pariwo yẹ́yẹ́yẹ́, tírénì síbi ògo ni.
Síbi ògo ni.
Ẹ rẹ́ rí i pé kìnìún àtàmọ̀tẹ́kùn yẹn ni Dáfídì bá jà tí ó fún un ní ìgboyà àti dojúkọ Gòláyátì.
kojú Gòláyátì.
Tí ó bá ti ní àwọn ìrírí yẹn ní bí Gòláyátì ṣe ń ké títí àwọn ẹgbẹ́ ẹ̀ tí ò ní ìrírí yẹn sá ìyó náà sá. Ṣùgbọ́n àwọn ìrírí tí ó ti ní, ó wá fi wò pé eléyìí, tí Ọlọ́run bá lè gbà mí lọ́wọ́ kìnìún àtàmọ̀tẹ́kùn yìí náà, yóò ti kéde yóò gbà mí bẹ́ẹ̀.
Kìnìún.
Ẹni tí ò bá rí ogun rí, tí ó ló tó lógo tó gun kékeré, tí ó bá dìde sí yọ̀.
Yóò họ.
Bẹ́ẹ̀ ni. So gbogbo ibi tẹ́ pẹ̀lú ogun yẹn, Olúwa fi àyè gbà á láti sọ ẹ́ di alágbára.
Láti sọ̀yàn di alágbára.
Tọ̀tọ̀ wá rí ìgbà tí ògo tó gbọ́ bàbá dé. So Bẹ́ẹ̀ni.
Kéèyàn lè rí ògo ń lò. Ọ̀rọ̀ tẹ́ ti fi ṣàkàwé lóòótọ́, ọ̀rọ̀ tó ní kìmí ni. Ìyún pàápàá jùlọ Dáfídì. Nítorí tá a bá wò lóòótọ́, bí Gòláyátì ṣe ń ké ranmúranmù lọ́jọ́ kìíní àná, bẹ́ẹ̀ náà ni kìnìún náà ti ké mọ́ Dáfídì ní igbó.
Dáfídì, Bẹ́ẹ̀ni.
Ah, ẹ ṣé.
Ẹ wá rí i pé gbogbo àwọn tí ò ní ìrírí ogun tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sọ́ọ̀lù ọba, ẹ̀gbọ́n Dáfídì, bí Gòláyátì ṣe ké rà, gbogbo wọn Ṣùgbọ́n àgbẹ̀ ni ó ti ní ìrírí ogun dúró.
Wọ́n họ. Ẹni tó ti ní ìrírí ogun dúró, nítorí pé ìrírí òun ló dúró bí ìgboyà fún òun.
Ìrírí yẹn ló bí ìgboyà rẹ̀, bẹ́ẹ̀.
Ah, ẹ ṣé. Ẹ jẹ́ ká tún wá wò ó báyìí. Àwọn kan máa ń sọ nǹkan kankan. Tí n bá wí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bíi pé mo sọ, kò ṣe wípé mi mo sọ. Ẹ wà bá wa yànnà náà fáwọn aráalé kí wọ́n lè understand ẹ̀ dáadáa, nítorí wípé tá a bá ń sọ̀rọ̀ ogun, tá à ń sọ̀rọ̀ àyànmọ́, tá à ń sọ̀rọ̀ ògo, ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ayé tó fẹ́ ṣe rere ṣùgbọ́n tí wọ́n rí orí ọ̀fẹ́ àti ṣe rere. Ṣùgbọ́n a gbàgbọ́ pé pẹ̀lú orí ọ̀fẹ́ àti àǹfààní ètò yìí, ẹni tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ láti wò ó, tó bá rí i, tó wò ó, tó gbọ́, ó dandan yóò ṣe ní àǹfààní. Ìdí nù tá a fi gbé ètò yìí kalẹ̀ láti jẹ́ wípé ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run pàtàkì báyìí nínú ní orílẹ̀-èdè Nàìjíríà àti fún gbogbo àgbáláyé, torí pé ètò yìí yóò tàn káàkiri náà ni òun la fi gbé e kalẹ̀. Tọ́ nǹkan tí ìbéèrè yìí dálé lórí òun leléyìí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àyànmọ́, ǹjẹ́ ṣé nǹkan tó tọ̀nà ni bóyá abímọ tuntun, abímọ kékeré tó jẹ́ ọmọ jòjòló, àwa lọ ní ká wo àyànmọ́ rẹ̀ wípé irú ògo wo lọmọ ìgbé wáyé?
Irú ògo wo lọmọ ìgbé wáyé?
Ṣé mo pé àyànmọ́ pẹ̀lú ògo ó wọnú ara wọn náà ni? Ṣé nǹkan tó tọ̀nà ni àbí?
Ní ipa ìbéèrè tí ẹ béèrè yẹ, èmi á dáhùn ní ọ̀nà tù.
Ó dáa, etí àwò.
Ó dáa kí a yẹ àyànmọ́ tàbí àkọsẹ̀já ayé ọmọ wò, kí a fi lè mọ̀ kí ni ọmọ yẹn, ọmọ yìí yóò ṣe, kí ni ó yẹ ó ṣe, irú kí ni ó yẹ kó lò, irú kí ni ó yẹ kó lò, kí ni ayé rẹ̀ ó sọ. Èmi á fún yín ní àpẹẹrẹ rẹ̀, bí ó tiẹ̀ jẹ́ pé Bíbélì ò ṣe àlàyé ẹ̀ jùjùjù, ṣùgbọ́n a fi hàn wá pé Jòhánù, nígbà tí wọ́n bí, wọ́n wá sàsọtẹ́lẹ̀ fún wọn pé ọmọ yìí o, eéṣú àtoyin ìgàn ni ó máa jẹ́ o. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá wò ó, kí wọ́n béèrè kí lọmọ yìí jẹ́, bó wa ni ó ṣe rí, wọ́n ní mọ̀ pé nǹkan báyìí ni ó jẹ, nǹkan báyìí ni ó ṣe. Tẹ́ bá tó wá ka Bíbélì sọ pé a sọ pé kó máa lọ gbé nínú ìjù. Tí wọ́n bá wò ó, wọ́n ní mọ̀ pé inú ìjù ni ó wá yí ọmọ gbé. Tẹ́ ẹ bá lọ ka Bíbélì yẹn dáadáa, ọjọ́ tí Jòhánù kúrò jù tí ó wá sí ìgboro, ọjọ́ yẹn ni ó ṣì ọ̀rọ̀ sọ. Ọjọ́ yẹn ni àyànmọ́ ẹ̀ pin.
Ló pin.
Toró ti yẹ̀ nínú kádàrá àti àyànmọ́ ẹ̀. Kádàrá àti àyànmọ́ ẹ̀ inú kíni nígbò?
Inú ìjù ló wà.
Ṣùgbọ́n dì í tí a tún fi wá ní ò dáa ní.
Ó dáa, ẹ ṣe àwò.
Ibi a ti lọ wò ó, tá a ti yẹ̀ wò ṣàṣàyàn ọmọ ẹ̀dá, irú ọmọ wo lélẹ̀, irú èèyàn wo ni ẹni tí ń bá wa wò ó, irú èèyàn wo làwọn tí ó wà níbẹ̀ ńgbà tí à ń wò ó ń sọ. Tí wọ́n bá wò ó, tí wọ́n bá ní ológo ni ọmọ yìí, ènìyàn ńlá ni, bí ó ṣe rí ni, bí ó ṣe rí ni, ẹni ó wò ó tàbá wọn tí ó wà ńbẹ̀, wọ́n lè yí àyànmọ́ padà.
Ewu tó tún wà ní tó túmọ̀ sí wípé ẹ faramọ́, ẹ tún faramọ́.
tó tún wà, tó tún wà, tó tún wà Ṣùgbọ́n tá a bá lè wádìí ẹ̀ fún ara wa, ó dáa.
Eléyìí tẹ́ tún sọ yìí, káwa bó lè yẹn ṣe wá lè wádìí ẹ̀ fúnra rẹ̀?
Bíbélì wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn èèyàn.
pẹ̀lú àwọn tó bẹ̀rù
A lè wádìí ẹ̀ ní àti pàṣẹ prophet. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi àyànmọ́ ló wà?
Ẹ ṣe àwò.
Ẹlòmíì wà, àyànmọ́ tàbí kádàrá rẹ̀ jẹ́ kádàrá iná. Ẹlòmíì wà, àyànmọ́ tàbí kádàrá rẹ̀ jẹ́ kádàrá omi. Ẹlòmíì ti afẹ́fẹ́, ẹlòmíì ti oòrùn, ẹlòmíì ti ilẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá ti pray sí, t'Olúwa bá ti fi àṣírí hàn, ẹ ti mọ irú ọmọ tó jẹ́, ẹ ti lè tètè sọ fún nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ẹ̀yin ẹ jẹ́ n tún fi ọ̀kan ṣàpẹẹrẹ fún yín. Gbà wá tí wọ́n bí Sámsónì, bí wọ́n ṣe ń bí ni wọ́n wò ó. Làṣírí jáde pé Násírí Ọlọ́run ni ọmọ yìí o. Abẹ ò gbọ́dọ̀ kan Lórí ẹ̀ o.
lórí.
Ohun èlò aláìmọ́ kankan ò gbọ́dọ̀ dẹnu ẹ̀. Níní àti ọjọ́ tó wá ti ń pa òfin mọ́ títí títí, àfi ọjọ́ tí ó yẹ̀ gẹ̀rẹ́ ní òfin yẹn tí abẹ dé orí ẹ̀ ní ọwọ́ ọ̀tá tẹ̀ ẹ́.
Ló tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni.
So ó dáa kí a wò ó, bí a ṣe wá lè wò ni pé kí a tọ̀ àwọn prophet Ọlọ́run lọ.
Ìyún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wòlíì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kọ́lọ́run kó tún wá ṣàánú wa, torí ẹ̀yin náà yan nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹni tí ó tún wá tún wò ń kọ́, kó mọ́ di wípé èèyàn tún wá lọ ń bá èèyàn, èèyàn wá ń bọ́ há.
Èmi àwa máa sọ fún everybody, wòlíì tó bá ń jọ́sìn lábẹ́ rẹ̀ tàbí òun ṣèsìn lábẹ́ rẹ̀, tí gbàgbọ́ rẹ̀ ò bá ti rọ̀ mọ́, tí inú rẹ̀ ò mọ́ sí, tí ò mọ̀ bọ̀ wáyà báyóbáyó ń bẹ lọ́wọ́ ẹ̀, fi abẹ́ ẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ rèé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo gbàgbọ́ pé ẹ̀yin ará ilé ẹ̀ ń dè ẹyọ kọ̀ọ̀kan ọ̀ṣọ́kà, ṣé ń yé yín sí ẹ̀ ń dè àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́ ẹ jẹ́ ká tún wò lápá bí, torí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní ìsìn náà ni mo ti fẹ́ fa ìbéèrè kan yọ. Ìyún tó ní ṣe pẹ̀lú wípé wíwò yìí náà ni. Ẹ wá dárúkọ àwọn àyànmọ́ kan tó ṣe wípé ó fẹ́ rú mi lójú bákan, bí wípé ẹ ní àyànmọ́ ilẹ̀ wà, Afẹ́fẹ́ wà.
Àyànmọ́ afẹ́fẹ́ wà. Àyànmọ́ iná wà.
Àwọn kan sì máa ń sọ wípé ẹni tó bá jẹ́ bóyá àyànmọ́, àwọn kan gbàgbọ́ pé ìbéèrè tí mo fẹ́ béèrè nínú ohun tẹ́ ẹ sọ, òun náà ni mo ti fẹ́ mú béèrè jáde, wípé àwọn àyànmọ́ kan ẹ̀yànnà náà lẹ́ẹ̀kan pé àyànmọ́ omi wà, afẹ́fẹ́ wà, ilẹ̀ wà.
Ilẹ̀ wà, iná wà, gbogbo ẹ̀ wà.
Wọ́n fẹ́ wò wípé Téèyàn bá jẹ́ bíi omi, ṣé ó lè fẹ́ iná? Àbí wípé gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin?
Ẹ ṣeun. Ìdí ẹ̀ lèmi ṣe máa sọ, tí ọkọ àtìyàwó bá fẹ́ fẹ́ra wọn, ẹni prophet tí ọba lọ bá kí ọbẹ̀ praise tí ọkàn gbórúkọ lọ́wọ́ ẹ̀ tó wá ní orúkọ Jésù ló àtọmọlẹ ẹ lólúwa lọ́dà bí ọ̀dà, irọ́, irọ́ ni.
Irọ́ ni.
Irọ́ nípa fún ọ. The next thing pé kí ọ wá gbórúkọ ẹ lọ ẹ kó sọ fún ẹ pé kó máa lọ, kí ọ wá ṣe ìwádìí, irú ìṣẹ̀dá wo ni lọkùnrin, irú ìṣẹ̀dá wo lóbìnrin, ṣé ìṣẹ̀dá wọn bára wọn mu, ìdílé ọkùnrin, ìdílé ìyàwó. Ẹ̀sà tí àyànmọ́ iná tó bá lọ fẹ́ àyànmọ́ omi, kò sí tí wọ́n fi ayé wọn ṣe tí ó máa gbó.
Yóò mọ pa ni.
Bẹ́ẹ̀ni. Tó bá wá ṣe pé ìyàwó ni omi tí ọkọ wa jẹ́ náà, tó bá wá lọ wá pray káàkiri ní ọdún àwọn aríran tí èsè prophet, tó aríran yàtọ̀ sí prophet o. Ní ọdún àwọn aríran, ìran wa tí wọ́n máa rí ni pé ìyàwó ẹ̀ ní í ṣe ọ́, ìyàwó ò sì ní ẹ̀mí àjẹ́, kò lẹ́mí oṣó, ṣùgbọ́n torí kádàrá wọn takora wọn.
Takora wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí kí.
Bẹ́ẹ̀ni sá.
Ó dàbí ẹni pé kò sóhun tá a lè yànnàná tán lọ́jọ́ tòní. Àmọ́ bóyá tá a bá lórí ọ̀fẹ́ àti tún wá padà, ẹ lè bá wa tẹ̀síwájú níbi tá a fẹnu ẹ̀gún lọ́jọ́ tòní.
Ọlọ́run ó fún wa ṣe.
Tọ́ bó ṣe rí gẹ́lẹ́ náà ni ẹ̀yin aráalé, mo gbà wípé ẹ ti jẹ̀gbádùn ẹ̀ dáadáa, ṣùgbọ́n kó tó di pé a máa tàtàpínsẹ̀ ìyún, kó tó di pé a sọ àdágbá ètò rọ̀, a fẹ́ kí ẹ bá wa súre fún àwọn tó ń wò wá nílé, ìyún ọ̀rọ̀ wòlíì, ọ̀rọ̀ àṣẹ, ẹ sọ sínú ayé.
Gbogbo ẹni tí ń gbọ́ mi, bí o ti ń gbọ́ mi báyìí, lórúkọ Olúwa ni mo wí, agbára tó ń dá àyànmọ́ ẹ dúró, ilẹ̀ mẹ́wọ̀n.
Àmín Jésù.
Ọwọ́ tí ó ń dí ọ lọ́wọ́, ẹ̀mẹ́mẹ́mọ́ wọn dànù.
Àmín Jésù.
Gbogbo ilẹ̀kùn tí ayé ti tì, lórúkọ Jésù, kí o máa ṣí.
Àmín Jésù.
Àṣẹ, àṣẹ, àṣẹ tí máa ń gbé ni dìde, fẹ́yìn tẹ́ ẹ lè sàmí, kí ó gbé ọ dìde.
Àmín Jésù.
Èmi ọmọwọ́ tí ń yọ ẹ lẹ́nu nílé baba, nílé ìyá, tí ó ń daṣẹ́ rẹ rú, tí ò jí orí ọkọ fẹ́, tó mú ọkọ létí ọ̀parí ẹ̀, ọwọ́ náà, lórúkọ Jésù, ọgbẹ́ lójijì.
Àmín Jésù.
Kí ọ̀nà sí fún yín.
Àmín Jésù.
Kí ẹ ráàánú gbà.
Àmín Jésù.
Iléeṣẹ́ tẹlifíṣàn yìí, lórúkọ Jésù, kí ẹ máa ga o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kí ẹ ṣe rere.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bó ṣe rí gẹ́lẹ́ náà ní tọ́ Yorùbá ti sọ, kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò ṣe kíni tí ò lópin. Á ti dé ìyún kọ̀ọ̀kùndùn yún bí òpin ètò lọ́jọ́ tòní. Ó yẹ kí ẹ ti mọ̀ wípé ó ti ya bóṣká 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 bó náà nìyẹn. Ó yẹ kó ti yé yín dáadáa wípé gbogbo ẹ ti ṣe kíni, ó ti lè lè lílu pọpọ. Ìyún wípé a ti jẹ̀gbádùn ẹ̀ dáadáa lọ́jọ́ tòní. Ọjọ́ 8 ńkọ́, á tún fi re pàdé. Ìtumọ̀ yẹn gangan náà ni. Ẹ wá mọ̀, mo máa ń kíra mi lórí kíkan, èmi gangan, ọmọ tó pupa tí ò ní dúdú, Ọlọ́run, Ọlọ́run ló ṣe o, èmi kọ́. Ẹ dákun, ẹ má rànná sí mi o, iná ló lè múyàn dúdú o. Tọ́ bó ṣe rí nu, èmi tí ń lọ lórí ètò lọ́jọ́ tòní. Orúkọ mi ò yí padà, Ọbádìméjì Táíwò, ohun tí gbogbo ayé mọ̀ sí MC White náà ni. Àyèmí náà fẹ́ wá fi orí ọ̀fẹ́ ìtúlu ọ̀gá wa ìyẹn oníléeṣẹ́ Jagaban lẹ́nu wípé tọ́ ẹ ṣe ẹ kú ti wípé ẹ ti ẹ̀ ń fún wa lórí ọ̀fẹ́ àti máa gbóhùn sókè ìyẹn ní orí ti ìkànnì yìí. Bó ṣe rí gẹ́lẹ́ náà nù. Á pàdé ayọ̀ lábẹ́rẹ́ Ọlọ́run Olódùmarè ìyẹn tó bá tún dọjọ́ 8. Ó dìgbà kan náà.